Please, I am here again to beg the government, President Tinubu and the governor of Oyo State, Engineer Seyi Makinde, to please help us and dialogue with these people. They should not use force. The force that they used yesterday has cost us so much. It has added to our problems. In fact, some one of us has been picked that they are going to kill him because government tried to help us by force. We want you to call them and dialogue with them so that our lives will be saved. We will not be killed.
Lónìí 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 lórí ètò, a jíròrò lórí ọ̀rọ̀ nípa ọgbẹ́ eléyìí tó ń dun gbogbo aráyé lọ́kàn pẹ̀lú àkọlù sí àwọn ògo wẹrẹ akẹ́kọ̀ọ́ àtolùkọ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lágbègbè Ògbómọ̀ṣọ́, níjọba ìbílẹ̀ Oríire, eléyìí tí wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́ 46, 46, pẹ̀lú àwọn olùkọ́ wọn kan tí wọ́n pa àwọn míì. Kódà ọmọ ọdún 2 gan tó wà nínú igbó kìjikìji bí wọ́n pọn lọ. Oríṣiríṣi nǹkan sì lójú wọn ń rí. Ọ̀pọ̀ ló ti ń sun ẹkún títí tífẹ̀hónúhàn náà sì ti gbòde kan lásìkò yìí wípé kí nìjọba ń wò, ṣé wọn ò ní tú wọn lẹ̀ ni? Èyí ló ń gbomijé lójú ẹni lásìkò yìí. Kólúwa kó túbọ̀ fi ọkàn àwọn òbí wọ̀nyí balẹ̀, kọ́lọ́ sì jẹ́ kí àwọn ọmọ wọ̀nyí kí wọ́n di rírí láìpẹ́. Èyí ni mo fi ń kí yín níbi ẹ tí wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ̀ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tọ́ mo ní Prophet Fẹ́mi Wahab pẹ̀lú mi láti Madrid ní Spain. Mo kí yín, ẹ kú dédé àsìkò sà.
Mo kí yín, olótù, àti gbogbo àwọn tí ẹ jìjọ wà ní stúdíò àtàwọn tó ń gbọ́ wa, tó ń wò wá káàkiri àgbáńlá ayé.
Ẹ ṣe
Ọlọ́run ò ní padà lẹ́yìn wa.
Àmín.
Ọlọ́run máa ṣe ààbò lórí wa.
Àmín.
Bá a ṣe ń lọ, bí a ṣe ń bọ̀, oṣù tuntun tí a mú ní àná á jẹ́ oṣù tí ó máa jẹ́ oṣù rọrùn, oṣù ìdùnnú fún wa ní orúkọ Jésù. A ò ní bọ́ sọ́wọ́ tẹ̀bí tará. Àmín lórúkọ Jésù, àmín.
Tọ́ ẹ ṣeun. Ṣẹ́rí ìbéèrè mi ní dédé àsìkò yìí, mo fẹ́ bẹ̀rẹ̀ látòrí àwọn òbí àwọn ọmọ tọ́rọ̀ kàn àti àwọn òbí tó lẹ́jẹ̀ lára, tó nímọ̀ lára bí kinní ọ̀hún ṣe máa máa rí lára àwọn òbí ọmọ tí ọmọ wọn wà nínú igbó yìí. Ó ní wípé ọ̀pọ̀ òbí ní ń bú sẹ́kún, tí ń kígbe nínú ìrora pé ibo lójú Ọlọ́run wà lásìkò yìí sà, pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tí wọ́n sì ń wò pé ṣèṣe pé Ọlọ́run ti kọ̀ wọ́n sílẹ̀, ṣèṣe pé àwùjọ gan ti kọ̀ wọ́n sílẹ̀ sà. Ojú wo lẹ fi rí eléyìí pẹ̀lú ìhà tí eléyìí kọ sí àwọn òbí wọ̀nyí?
Wẹ́ ẹ ṣe, olótùú. Kò sí ìtẹ́ wí ń bẹ̀ tẹ́ wí dáadáa, torí àwọn àgbàlagbà wọ́n ní ẹni tí a bá nà òun lára máa ń ta. Ṣe rí, ẹ jẹ́ ká fẹ́ra wa sípò àwọn òbí wọ̀nyí. Ṣé bí èèyàn làwa náà, gbogbo wa la bímọ.
Bẹ́ẹ̀ni.
Ká wá wò bó ṣe máa rí lára wa. Yorùbá yóò máa ń pa òwe kan pé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Mi ní parọ́ fún yín, olóòtú, inú mi ò dùn sí tó ń ṣẹlẹ̀ ńlùú yẹn o. Mi ò tiẹ̀ wá gbàdúrà fún àwọn tó ń ṣe nǹkan burúkú yẹn, kọ́lọ́run yọ wọ́n padà. Ìdájọ́ iná ni kọ́lọ́run dá fẹ́ ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú àwọn ibi tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, láti olórí tẹ dẹ́ ọmọ lẹ́yìn ní o. Ìdájọ́ iná ni kọ́lọ́run dá fún wọn. Kọ́ pàdé táwọn náà kó sí tẹ́kùn ní bọ́m̀bẹ̀, torí mo bìlí pé kò sẹ́ni tó wà láyé tó jọ Ọlọ́run lọ. Bible dẹ̀ sọ fún wa nínú the Book of James 4:8, ohun tí èèyàn bá gbìn òun ló máa ká. Mi ní parọ́ fún yín, olóòtú, ohun tẹ́ ń wò yẹn kò ṣe bá ṣe ń sọ wọ́rẹ́ yìí o, kò yí sí o.
Tọ́ ẹ ṣeun.
Ohun tí mo kàn lè sọ nìyẹn, olóòtú.
Ẹ ṣeun. Iléeṣẹ́ tá a mọ̀ sí Defence Headquarter tó ń rí sọ́rọ̀ ètò ààbò ní Nàìjíríà, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí tí wọ́n pè ní JAS yìí, Ni wọ́n jẹ́ ara àwọn tí ìfọ́nká dé bá, tí àkọlù tí wọ́n ṣe sí wọn lápá ìlà oòrùn àríwá Nàìjíríà dé bá. Ó ní àwọn tí wọ́n sá kúrò lára wọn ni wọ́n lọ ṣe àkọlù tó wáyé ní Ọ̀yọ́ yìí, ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Sà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, àwọn igbó ọba táwọn aráabí ń fara ṣeko sí, ṣé ẹ rò pé òótọ́ ọ̀rọ̀ ni ohun tí ó jáde láti defence headquarter?
Ẹ ṣe, olótùú. Ṣe rí, tí n bá ro ọ̀rọ̀ Nàìjíríà títí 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 tí, ṣé nǹkan tí wọ́n ń sọ yẹn ń sìn ló máa gbé ọmọ ọlọ́mọ wá bá ń lé? Ọ̀bẹ géèyàn lọ́wọ́, ẹ wá lọ ń ba ọ̀bẹ jẹ́, àbẹ́ lọ sọ̀bẹ nù. Ṣé kò ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀? Ṣé ẹ ní solution? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bíi, ta ló máa kọ́lé ní wọn tí ò ní ṣe fence sí? Ta ló máa nílé tí ò ní security? Ṣebí ìlú là ń sọ ń pa èyí, ṣebí òòlù náà la máa fi tún lọ́hùn ṣe? Báwo lẹ ṣe máa wà tó máa fi ń ṣe lórí tẹ́ pé security, ẹnìkan máa kó billions pamọ́, ẹnìkan máa sọ? Ẹ ti gbàgbé pé ṣé ti máa ń tíṣà àwọn èèyàn, mo máa ń sọ fún wọn nínú ìjọ mi, mo máa ń sọ fún wọn pé ẹ wá ń bí, mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ kọ́lé, mo fẹ́ fẹ́yàwó, mo fẹ́ bímọ, nítorí lé káàkiri. Ẹ ti gbàgbé pé mi gangan lọ̀tá ń lé. Ṣé ẹni tó bá ti kú lè má rí? Ṣé ẹni bá kú lè lo mọ́tò? Ọlọ́run tó máa wá aṣọ íńtẹ̀mí yín àfi dè yẹn, Ọlọ́run lè wá kẹ̀ sí i. Tí máa ń sọ fún wọn ní the same thing. Security, ẹ lè wo àwọn ìlú tó wà lágbàáyé, owó ẹ̀ ló máa ń pọ̀ jù tó máa because mi ní tọ̀yìn bóyá yín ò gbọ́n tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ń pè mí pọ̀ o. Tìbẹ̀rù tìbẹ̀rù everybody fi ń rìn sí nílẹ̀ Yorùbá, tìbẹ̀rù tìbẹ̀rù. Kódà wọ́n lẹ́nu tẹ́lẹ̀ bá sì tẹ́lẹ̀ gbà lójijì, ó lè ṣubú kó kú straight tó bá ta lójijì because ẹ̀rù ń ba ẹ. Ṣé ẹ wá sọ fún mi, síbi àti máa bá lọ náà rè? Ẹ sọ fún mi, síbi àti máa bá lọ náà rè? Gbogbo àwọn babaládé wa, ẹbùkẹ́díwọ́, ẹ̀yin representative, ẹ̀yin senator, ẹbùkẹ́díwọ́. Gbogbo àwọn tọ́lọ́run máa ń kó yín sábẹ́ ẹ̀lẹ́, ẹ máa déwájú Ọlọ́run rojọ́. Àwa àránṣẹ́ Ọlọ́run náà, abùkẹ́díwọ́. À ń wò pé bóyá kò tí ì kàn wá. Èmi ọmọ bá ṣe ń ronú o, olótù, ó ń dùn mí gan. Tí n bá mọ nǹkan tí mo lè ṣe, màá ti ṣe. Mo ti gbàdúrà lóríṣiríṣi kọ́lọ́run bá a dá sí. Mi ò sí Nàìjíríà. Irú ẹ̀kọ́ sọ́njọ́ yẹn, àwọn kan ti ẹ̀pẹ̀ mi tọ́bẹ̀ sí sọ pé ẹ kò yẹ kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀, olóyè Sunday Igboho lágbára kan tó lè ṣe tó lè dé gbogbo ilẹ̀ Yorùbá ni. Mo ní lóòótọ́ ni, ṣùgbọ́n èèyàn tiẹ̀ má bàa wá nìyẹn tó dẹ̀ ka wọn ọmọ ogun sílẹ̀. Ẹ jẹ́ àfọwọ́rànkùnrin yìí lọ́wọ́, ẹ jẹ́ àtì í lẹ́yìn. At least àti ẹ̀rí pé alẹ́ nìkan táwọn kan bá tó ń jà fún wa o, akàndéédé, ah, no, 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 akàndéédé hands up. Ṣe rí, olóòtú, èmi ọmọ bẹ́ẹ̀ ṣe ń gbèlú yẹn o, ìmọ̀ mọ́ ṣe ń ronú rárá tọ́ tí bá kàn ń wò pé ṣé bí ó yẹ ká pawọ́pọ̀ ká yan ká ṣe nǹkan yìí kó dání ẹ. Nígbà táwọn arábí ọkọ máa bẹ̀rẹ̀, àwọn bàbá òrókó lọmọ ní nígbà tí Sunday Igboho ń bínú nísìnyí, wọ́n ti wọ̀lú wá bá wa. Mo ń sọ ń pa ọlọ́kadà nìkan náà, kìí ọlọ́kadà lòún gùn, ṣe fẹ́ gbàjẹ́ lẹ́nu òun ni. Ṣé ń gbọ́ ẹ mo ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ọ̀kadà mò ń gùn. Ṣe selfish interest, kò rò pé tó ń bá rówó nǹkan lè gbà lóhùn kan pa òun, wọn á ká wọn lé àtìyàwó àtọmọ òun àtàwọn ọmọ òun léèwé, tara ẹ̀ ló ń rò. Ẹ ti gbọ́, ẹ ti rí bẹ́ẹ̀. In tó máa ń dùn pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn, àgàwà Yorùbá yìí. Olóòtú, nǹkan ṣẹlẹ̀ o, nǹkan ṣẹlẹ̀ o, nǹkan ṣẹlẹ̀ gan o. Tó ìdáfẹ́kúta, tó ìdòǹdó, tó everywhere.
Everywhere ni.
Everybody ń bẹ̀rù láti máa rìn káàkiri. Kẹ́ ẹ sùn kó má lè sùn yẹn ga o.
Sà, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tí ẹ̀ ń bọ̀rọ̀ yín bọ̀, ẹ ní ẹ ti gbàdúrà gbàdúrà pé ẹ tí ẹ mọ nǹkan tẹ́ ẹ tún lè ṣe mọ́ báyìí. Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ báyìí ni wípé àwọn àdúrà tẹ́ ẹ ti gbà ò gbà ni?
Ah, no, àdúrà tí mò ń gbà tẹ́lẹ̀, mo yí padà ni. Ẹ hàn pé èèyàn kì í gbọ́ bulẹ̀ náà bọ̀ rẹ̀ tẹ́lẹ̀, kọ́lọ́run rọ ẹnìkan lọ́kàn tẹ́lẹ̀, kọ́lọ́run kó sẹ́nìkan ní kò sí yẹn mọ́ sí, kọ́lọ́run dáná yá wọn ni. So mo òwe mo fi pa ń bẹ̀, mo fi sọ̀rọ̀ pẹ̀lú òwe ni. Ah, tí àdúrà máa ń tán ni, àdúrà kì í tán. Ṣùgbọ́n ẹ mọ̀ pé nígbà míì wà tẹ́ pé Tinubu bá ń bíyàn, tí ẹ bá ní kó ń sọ̀rọ̀, ohun tó bá sọ yẹn, wọ́n ní wo ibi tí ọ̀rọ̀ ti wà, wọ́n á kọ̀ tí ẹni tó ti sọ̀rọ̀ yẹn. So tó nígbà míì tí ẹ bá fẹ́ sọ̀rọ̀, èèyàn á sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹnu ọ̀fẹ́ tó bá tọ̀rọ̀ bá yé. Kì í pé kò sọ́ọ̀tì àdúrà tí wọ́n lè gbà mọ́. Àdúrà pé kọ́lọ́run ràn lọ́kàn, wọ́n dà pé àdúrà yẹn ò fẹ́ wúlò mọ́, kọjá kọ́lọ́run bẹ̀rẹ̀ sí dájọ́. Tẹ bá wo woman kan, ọmọ ọdún kan la máa ń sọ ń pẹ̀ yìí, ọmọ ọdún 2.
Ọmọ ọdún 2, bẹ́ẹ̀ ni, ọmọ ọdún 2, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, 6, 7.
Ìyẹn burú o, ìyẹn burú díẹ̀ o, ìyẹn burú díẹ̀ o. Ó wá wò wípé, olótù, tí n bá sọ̀rọ̀ kan sìn, ṣe ń gbọ́, wọ́n á sọ mí di tribalistic person, pé torí pé àwa la wà níjọba ni. Gbogbo wa la mọ̀ pé àwọn ará bíi àti àwa yìí bí ta ti wá àpapọ̀ níwèé ní bá a ṣe ń rorí. Òótọ́ mo sọ fún yẹn o, ìròrí wa ò papọ̀ rárá. Ọmọ ọdún 2, ọmọ ọdún 3 nínú igbó kìjikìji, wọ́n tẹ̀ wá gba ọmọ yẹn lẹ́sìn, trauma yẹn làwọn yẹn máa gbàdá, wọ́n máa fi dàgbà inú àsìkò òjò ẹlẹ́wà o. Ọlọ́run bá. Anyway, ẹ continue, olótù.
Ó dáa. Inú igbó ọba tó wà ní Oríire, ó ti ń di ibùdó ìfarasinko sí àwọn karambání ẹ̀dá afẹ̀míṣòfò wọ̀nyí. Ọ̀nà àbáyọ lórí ẹ̀, oríṣiríṣi èèyàn ló ti ń mú oríṣiríṣi ọ̀nà àbáyọ wá pé ẹ já ṣe báyìí, ká ní ọlọ́pàá ìpínlẹ̀, ká ní security guard, ká ní local guard, ká ní troop, ká ní tech àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sà, kí lẹ̀yin rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ kan ṣoṣo gírò sí gbogbo kínní, pàápàá nínú igbó ọba wọ̀nyí?
Ọ̀nà àbáyọ pọ̀. Alákọ̀ọ́kọ́, ṣe rí àwọn ọba wa àtàwọn òjòyè ìlú, àwa náà wà táwa ní kékeré, àwọn kan báyìí máa ń bẹ̀yọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kì í ṣe pé bóyá bíi pé kán máa ṣe bó ṣe rí yìí o, ṣùgbọ́n wọ́n láwọn ọdẹ tẹ́ pé ọba náà ń ṣiṣẹ́ fún, àwọn ọdẹ ìlú náà ń pè wọ́n. Tó ti yé yín sìn, àwọn ọdẹ ìlú náà ń pè wọ́n. So àwọn yẹn ló máa ń dìde tí nǹkan bá dé láti kojú ẹ̀. Àwọn ọlọ́pàá á dẹ̀ support, àwọn ọlọ́pàá support wọn láti lè yanjú àwọn nǹkan báyìí. Ṣùgbọ́n ṣé Nàìjíríà ṣe tẹ́ pé 5,000 yóò èèyàn kan ṣo lójúmọ́? Ṣé ọdẹ yẹn ò lọ́mọ, kò níyàwó, àwọn ọmọ ò lọ school? Tíbi tí mo kọ́ sọ ọjọ́ kìíní àná nìyẹn, táwọn kan ń pè mí tó ń sọ jákujáku. Ṣe rí, ẹ jẹ́ á pawọ́pọ̀ ká ṣe kínní yìí, olótùú. Ẹ jẹ́ ká pawọ́pọ̀. Èmi wà láti, èmi náà láti support ní tí bá lágbára o. Ẹ jẹ́ ká pawọ́pọ̀. Ẹni bá ń gbọ́ audio ẹ fídíò yìí, ẹ jọ̀ọ́, tẹ́ bá jọmọ Yorùbá, ẹ gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ á gbàgbé bí ẹnìkan ti wá, ẹ jẹ́ á gbàgbé ẹ̀sìn, ẹ jẹ́ á gbàgbé gbogbo orísun anybody. Ẹ jẹ́ á jọ pawọ́pọ̀ ká yanjú kínní yìí. Ẹ jẹ́ á fìmọ̀ ìfìmọ̀ṣọ̀kan. Olórin kan kọrin pé àlejò ò lè pọ̀ kó pọ̀ jọ mọ onílé lọ. Ẹ jẹ́ á pawọ́pọ̀. Joint decision ló máa help, torí àwọn kan wà nínú wa tó mọ àwọn arábí dáadáa o, tó ń fún wọn ní information. Ó tó mọ̀ ń sọ fún yẹn o, tẹ́gbẹ̀ẹ́ làwọn ti ń jẹ, tó ti ń mu, ṣùgbọ́n wọn ò lè pọ̀ tó. Bó ti yẹ kí criminal pọ̀ tó ń lu kan, ẹni tó dáa ló máa pọ̀ jù. Wọ́n lè máa ní weapon àwọn kankan bíi tiwọn, ṣùgbọ́n wọ́n á ní information. Tẹ́rí ìyẹn àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ọlọ́pàá àbílẹ̀, mo fara mọ́ if 1000%. Why? Nígbà tó máa gbé ọlọ́pàá láti yẹ pé Enugu wá sọ̀yọ́, tí ò gbọ́ pé ọ̀tá ń sọ̀rọ̀ sí pé ẹ̀yà lọ fògùn sínú oúnjẹ, kò gbọ́n tó wí. Ṣé báwo ṣe fẹ́ mọ ohun tó fẹ́ ṣe? Ṣé ọlọ́pàá àbílẹ̀ ń sìn kò tó ṣe máa rí èdè tó bá ń sọ yẹn máa gbọ́, nǹkan ṣe mẹ́yà máa yé. Ẹ má yẹ ká wo pé àwọn gómìnà, ẹ má jà gbogbo nǹkan ṣe politics. À ń sọ̀rọ̀ security nìyẹn. Ó kàn jẹ́ pé ọlọ́pàá àbílẹ̀ tá à ń sọ yìí ń sìn, for now I need them more than before. Àwọn kan lọ́wọ́ mi ń jọ yẹn náà, wọ́n láwọn Àmọ̀tẹ́kùn ń kọ́, àbí wọ́n ṣe wà nílùú yẹn nígbà kìíní yìí ṣe, nígbà tó ń bèèrè ọlọ́mi náà, wọ́n ṣe àtàjì mi ní òótọ́ mà nílò òótọ́, àwọn Àmọ̀tẹ́kùn ń kọ́. Ẹnìkan á sọ fún mi, ó tọ̀ ń pè mí pé ṣé mi ò mọ̀ pé Àmọ̀tẹ́kùn ti compromise ni? Bẹ́ẹ̀ náà làwọn tí náà ti compromise. Mo wá wò pé ó ní punch, ṣùgbọ́n for now, kí la wá fẹ́ ṣe? Ihun tá a fẹ́ ṣe náà ni pé àwa náà la máa bára wa sílẹ̀. Ẹ wo mo ṣe ń bá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí sí, àwọn kan wọ́n ti ń dá àwọn kan láàmú bì kan sí nílẹ̀ bàbá wa. Sunday Igboho dẹ̀ sọ ọ̀rọ̀ ìjọ kìíní àná, àwọn èèyàn sọ pé ẹ mò ń gbèjà ẹ, mò ń ṣe. Mo ní tí màá yín sọ làákàyè wà nù ẹ o. Máa yọ sọ pé oko tòun náà lọ o, kò sọ pé àwọn èèyàn tòun, ìyá òun tàbí bàbá òun náà pa o. Àwọn èèyàn sọ ń gbà pé ẹ ó fẹ́ ṣòṣèlú ni, owó ló ń wá ẹ jàgí ẹ ọmọ nílé ọmọ dídé dàgbà ṣe gbogbo àtijọ́ rí sí. A ní láti wà very careful. Ṣe rí ìlú yẹn, ilẹ̀ Yorùbá, a ní ìdí ká sowọ́pọ̀, a ní ìdí ká sowọ́pọ̀. Ṣe rí èyí tá a ṣe rí, mo sọ fún yín, appetizer ni o.
Tá a bá tètè wá nǹkan ṣe fún one year, tó máa tó one year, olóòtú, ẹ gbàgbé ẹ o. Ẹnu ẹ̀wà àwọn ọlọ́kadà ìyẹn ti tó, ó ti tó nǹkan tẹ́gbẹ̀ẹ́ gbọ́dọ̀ máa rò àti gádà tó ń bọ́ páàkì sínsìn tá a máa rí Yorùbá méjì sí Haúsá mẹ́jọ. Àwọn náà lè ń gbé lọ bí tẹ́ ń gbé o, àwọn náà ń gbé lọ bí iṣẹ́. Tí wàhálà bá ṣẹlẹ̀, àwọn náà ṣe kí tọ́lẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbọ̀n tó ń wí lójú yín bẹ̀, wọ́n lè máa bá nǹkan sọ̀rọ̀ lédè wọn wọ́n kí àwọn tí ń gbé lọ lẹ́sẹ̀ lọ́dún òde wọ́n ṣe yìí mẹ́wàá ní ẹ̀ tó débẹ̀ wọn ọ̀yá kí lè fẹ́ ṣe sí. A gbọ́dọ̀ take note many things, many things. Ẹ jọ̀ọ́, ẹ̀yin journalist, ẹ bá bẹ̀ àwọn ọba wa, ẹ jọ̀ọ́, kó dìde, kó má bẹ̀rù. Ọba ló súnmọ́ láàrú jù, kó má bẹ̀rù, ẹ kó má bẹ̀rù. Gbogbo àwọn náà lọ talẹ̀ fáwọn tó kọ́lé yìí wọ̀nyí. Àwọn náà, àwọn landlord ilé kọ̀ọ̀kan, wọ́n mọ̀ wọ́n, kó ṣe meeting landlord káàkiri, kó mọ̀ ní ẹsẹ̀ àwọn tó gbà sílé. A lè máa wo báyìí, olóòtú. Àánú àwọn èèyàn ń ṣe mí. Àwọn èèyàn ń pè mí káwọn fẹ́ wá sí ìlú òyìnbó, almost everybody. Ọ̀dà ń gbọdọ̀ ṣé àwa fìlú wálẹ̀, ìyẹn ló máa wọ́ọ̀sì ju àná níbi tá a máa dé sí mọ̀nà ẹ́ mílẹ̀ bá kó lé tẹ́lẹ̀ kó lé. Ẹ wo kí ni òwì sí bẹ́ẹ̀ ṣe wà ní sẹ́ kó lè má yẹ everybody. Kí daddy mi, kí bàbá mi tó kú, wọ́n sọ̀rọ̀ kan fún mi. Wọ́n ní ṣe nǹkan tí mo ṣe dáa. Wọ́n ní kí ni mo ṣe? Wọ́n ní mo ṣe, wọ́n fi Nàìjíríà lẹ̀. Ṣe nígbà tó ń sọ̀rọ̀ yẹn fún mi, kò yé mi o. After many years, mo wá lọ sílé, mo wá understand. Àwọn kan wá ń claim title tí ò kàn wọ́n. Àwọn kan, mo wá rántí bàbá yẹn tètè tàrí ẹ̀ mú kan wò lẹ́gbẹ̀ẹ́ kan wá, wọ́n á wò pé ní ayé ṣe rí àwọn kan wà tẹ́ pé àwọn bàbá yín enjoy tẹ́ wà nílé, tẹ́yìn ò tí màá fà táwọn parent yín enjoy. Tẹ́ bá ti lọ tán, àwọn tó yẹ kó sọ̀rọ̀ sí wá sọ̀rọ̀ sí wọn, tẹ́lẹ̀ ní wá sí wá gbèjà wọn. Àwọn tí wọ́n máa fọwọ́ lálẹ̀, wọ́n fọwọ́ lálẹ̀, tẹ́lẹ̀ lè sọ kankan. Kò yí sí bẹ́ẹ̀ o. Kí wọ́n wá fi Nàìjíríà lẹ̀ ká là ń lọ sí abroad. Àwọn arábí ẹ ti fún wọn kẹ tó dé gan, ti gba gbolẹ̀ mọ́ ìlọ́wọ́, wọ́n á ti ṣe fake document. Ọlọ́run ló máa ràn wá lọ́wọ́, ṣùgbọ́n àwọn náà gbọ́dọ̀ ràn wá lọ́wọ́, ká parapọ̀, ká parapọ̀. Níjọ́ tí mo sọ̀rọ̀ àwọn ọba nǹkan, mo rò pé àti màá rí changes ni. Èmi ò changes kan lọ́run láyò mi ìmọ̀ tán gbójúlé o, ìmọ̀ táwọn representative wa gbójúlé, àwọn senator, ìmọ̀ tán gbójúlé o. Àwọn tẹ fẹ́ ìjọba lóde wọn wà pa ní ẹjọ́. Ẹ̀yin èèyàn náà dẹ̀ rè, tí wọ́n bá ti ń campaign fún yín, ṣé wọ́n ń béèrè ọ̀rọ̀ ni? Ẹ kọ́ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ará bíi náà pé in tó ń ṣẹlẹ̀, kí lẹ fẹ́ bá a ṣe sí gangan. Wọ́n ti ẹ̀ kọ́ fún wọn, àwọn sọ̀rọ̀ ń ṣèjọba ẹ. Wọ́n lánàá ni mo kà á tí wọ́n àbíjẹta, wọ́n ní President Tinubu ti wá àwọn forest guard bíi 1,000 kankan bákan. Wọ́n sì àṣọ wọn wò pé ṣe rí igbó ọba tó ń sọ yẹn. Nígbà tí mo lọ study ẹ̀ ní Google, wọ́n fẹ́ tó gbogbo Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, ó pọ̀ gan.
Igbó ọba tẹ́ ń sọ yẹn o.
Ó pọ̀ gan.
Mi ò sọ pé gbogbo Lagos o, igbó ọba yẹn ó fẹ́ tó gbogbo whole Nàìjíríà. Ọ̀ya, ṣé 1,000 ló fẹ́ máa? In fact, well, olóòtú, ẹ go ahead.
Nǹkan tẹ́ ń sọ báyìí ni wípé ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó rán àwọn aṣojú wá wo ibẹ̀ àti àwọn 1,000, 1,000 aṣọ́gbó, forest guard, pé kò lè ṣiṣẹ́ níbẹ̀ yẹn fún ètò ààbò.
Olóòtú, olóòtú, ní tó máa ń dùn mí pẹ̀lú àwọn èèyàn wa ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn kàwé ńlò òyìnbó yìí, nígbà wọn délé tán, wọn change. Ọlọ́pàá tó ń ṣọ́ igbó ń bì báyìí, ó wà lọ́tọ̀, permanent náà wà fún. Èyí tó ń ṣọ́ odò, ó wà lọ́tọ̀, permanent náà wà fún. Ṣé ní àwọn tó ń ṣọ́ inú igbó yẹn, tẹ bá ń lọ, mọ́tò yẹn bá takú, tó bá ti ń pẹ́ jù, wọ́n ti rin kámẹ́rà káàkiri tẹ̀tẹ̀ nímọ̀ bí tí kámẹ́rà yẹn wà tí ò ń lo tí ò ń lo kankan. Wọ́n á kàn déédéé kàn ẹ́ la pé kí ni àwọn ṣe fún yín. Wọ́n wá bá yín jà o, àwọn ọlọ́pàá ni o. Wọ́n á tan náà bọ̀ ọ̀nà tó máa fi rìpíà mọ́tò yẹn, wọ́n á dẹ̀ bá yín tó mọ́tò yẹn lọ sí ọ̀dọ̀ wọn. Ẹ̀ sùn bẹ̀ mọ́jú. Níjọ́ kejì, mẹkáníkà wá gbé. Ṣé rí a rí gbogbo nǹkan yìí, àwọn ṣe gé páàrí. Mo lè máa sọ fáwọn èèyàn, ṣé rí ìṣòro téèyàn ò kà kún ló máa padà mẹ́mí èèyàn lọ o. Èmi àní orí fọ́ lásán ni, níjọ́ tó rí fẹ́ fọ́ ẹ̀ bá máa mú ẹ lọ báyìí bí eré ni. Èèyàn gbọ́dọ̀ máa take note everything. Inú igbó ó dàbí èèyàn tó kọ́lé ni, tí gbó yí ká, tí ò bá ṣọ́ra, ìjọ máa bá, tí ò bá ṣọ́ra, kéèké a máa wá bá. Àwọn ọ̀rẹ́ kí wọ́n ti ń pa àwọn reptiles yẹn, wọ́n máa bá ń lé kó ní inú ilé lòún gbé, inú ilé wa ń gbọ́n mi rìn, àwọn náà wọ́n á ṣe jàmbá fún. Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. A ò ro many things, a kàn ń ṣe nǹkan just anyhow, which is very wrong. Àwọn kan kàn déédéé kóra wọn sínú tírélà bí ìgbà tí wọ́n á kó ìrèké jọ, wọ́n á dẹ̀ máa bọ̀, wọ́n á kó báàgì, wọ́n á kó kinní, á dẹ̀ já wọn lẹ̀. Ah!
Is that the way of transportation the government lálẹ́? It's wrong. Trailer, pick up, all those things are for to carry load. Báyìí kọ́ tí ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sì, wọ́n lè kó nǹkan míì mọ́ nǹkan náà tá ò dẹ̀ ní mọ̀. Ojoojúmọ́ náà dẹ̀ ṣe kínní sí tó yẹ jẹ́ pé kò yà mí lẹ́nu nígbà tí wọ́n ní kíní ẹ̀ ṣẹlẹ̀ n'Ìbàdàn. Ìbàdàn náà ti máa ń já wọn sí jù. Ìbàdàn ni ẹnì kí Ìbàdàn rèé, wọ́n dàbí middle of western Nigeria, western Yorùbá land ni òun ló wà láàrin wa. So nígbà tó máa tàn ká, nígbà tó máa tàn ká, nígbà tó wá fẹ́ mú wa náà, àwọn tá a jẹ́ Yorùbá yìí, ẹni bá tó ń ṣe inú wa báyìí, a máa gba gate man báyìí, inú ká gba Èkáìtè àbí ká gba Haúsá. Yorùbá ẹgbẹ́ wa ní àwọn ọ̀dà kẹ máa wọ ọ̀tẹ̀ tó ti báyé wa jẹ́ yẹn. Ànígbà Yorùbá wa sí ẹnu géètì o, bí ká máa gbà wọn ará bíi náà la máa gbà àti gbàgbé ojú ewu wa máa dé, ọ̀nà kan náà máa gbà wò olótùú. Ìwọ̀n bá yẹ fẹ́ ṣe, a ní láti ṣe lọ́kàn ni o. Kò sí nǹkan tá a lè ṣe, unity la need for now. N tó wá ń dùn mí ní pé, olótùú, lásìkò yìí sìn, unity yẹn máa difficult because election ti dé. Ẹnìkan ní DCD, ẹnìkan ní BBB, ẹnìkan ìta máa gbé yẹtìrì nǹkan gbé sọ́kàn sí nìyẹn. Kódà tẹnìkan bá lọ lẹ́nìkan jù ú sì wá lọ sọ̀rọ̀, yóò lè pé anti-party ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ọ̀rọ̀ security ló bá lọ, wọ́n á yí mọ́ lọ́wọ́ ni. So ó tún wá mú division wá. Tó tún ṣẹlẹ̀ nìyẹn, olótù.
Ó dáa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, sọ̀rọ̀ kan lánàá àbíjẹta pé ọ̀rọ̀ ètò ààbò táwọn èèyàn ń dẹ́bi ẹrù àwọn yìí, kán má dẹ́bi ẹ̀rù àwọn rẹpẹtẹ, nítorí pé kò sí ní ìkáwọ́ àwọn láti rí i dájú pé ètò ààbò yẹn gbópọn tó bẹ́ẹ̀, nítorí wípé ìjọba àpapọ̀ ló ń darí àwọn ọlọ́pàá, àwọn elétò ààbò wa. Àwọn kan wà ń bẹ̀ gẹ́gẹ́ bí gómìnà lásán ní ìpínlẹ̀ ni. Lóòótọ́ àwọn mọ.
Gómìnà lásán tó ń gbọ́rọ̀.
Yóò bẹ́ẹ̀ nípa àwọn kan wà ń bẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ni. Ẹ mọ ẹ bí akáyọ lásán kú o, ṣùgbọ́n tó ń gbìyànjú àtọ́ mẹ́rin ni pé agbára ìdarí ọlọ́pàá kò sí ní ọwọ́ àwọn. Ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ yìí, ṣóòótọ́ ni àbá fẹ́ sọ pé rọ́?
Olótù, kì í ṣòótọ́.
Ṣùgbọ́n lábẹ́ òfin Nàìjíríà, ẹ má bínú, lábẹ́ òfin Nàìjíríà, lóòótọ́ lóòótọ́, ó jẹ́ ayé ojú yé wa wípé abẹ́ ìjọba àpapọ̀ lókè lọ́hùn òun ni àṣẹ àwọn ọlọ́pàá wà.
Tèmi yé Tèmi yé mi, tèmi yé mi. Mo máa ń sọ̀rọ̀ kan fún yín. Àwọn bàbá wa ń sọ̀rọ̀ kan, bàbá wa ń lẹ̀ Yorùbá, wọ́n ń tara ẹni bá lẹ́nu, èèyàn máa ń lẹ́sẹ̀ ni. Ẹni bá nífẹ̀ẹ́ aráàlú, bọ́ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ gbàdá báyìí, kó gbá sọ̀rọ̀ kìlọ̀ ni. Njọ́ kìíní tí ò rí kìíní, njọ́ kejì báyìí, kó lọ Aso Rock straight, kó lọ bá Tinubu, kí Tinubu rí kó báyìí, kó dẹ̀ mú commissioner police dání. Ṣe mi lè máa àwọn èèyàn mi báyìí kí gbogbo everybody rí. Mi ò bọ́yẹ̀ ń get mi. Ṣé rí gbogbo nǹkan ní wọ́n ṣe ń ṣe. Bó ṣe ń ṣẹlẹ̀ gbàrà báyìí, kó pe Gani Adams, kó pe Sunday Igboho báyìí, kó dẹ̀ bá wọn sọ̀rọ̀ pé kí la fẹ́ ṣe, ẹ̀yin èèyàn mi, mi ìfẹ́ nǹkan tó ẹ mọ̀. Olótú, ẹ má jẹ́ ká máa káyọ̀ kan máa fi wá play politics. Kálọ́mọ títí ẹ̀ ló bá wà ń bẹ̀ ló máa sọ nǹkan tó ń sọ yẹn, mọ́ tó ń bínú. Èmi ò gbé lẹ́yìn ẹnìkan, mi ò ṣèṣe lórí, ṣùgbọ́n mi fẹ́ kí ẹ máa fẹ́ play ni. No, I don't accept that one. Tí ó bá dìde gbàrà bẹ́ẹ̀ yẹn tó lọ s'Aso Rock, Tinubu ò ní máa wòran, á wà àkọ́kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wà á ní ò lágbára lórí ẹ̀gbẹ́ tó bá kó wa, ṣé wọ́n fún wọn lówó lóṣooṣù o? Security kí ló ń fowó yẹn ṣe? Kọ́ padà kẹ́ni wọ́n máa tán anybody jẹ́ ń bí. Nígbà tí wàhálà ṣẹlẹ̀ ní ṣáṣá kìíní àná, tí àwọn èèyàn ń sọ̀rọ̀ ńgbà yẹn lọ́hùn tó ń lọ ń kọ́ mọ́ṣáláṣí fún ara bíi, ṣé gbogbo yẹn kọ́ ló ń ṣẹlẹ̀ padà ṣẹlẹ̀ yìí sì? Kí anybody jókòó ara ẹ̀, kẹ́ni kan máa tó ẹnì kankan jẹ́ ń bí. Mi ò lè wicked kó máa pretend bẹ́ẹ̀ òun lòún dáa jù. No, I don't buy that idea. Tó o bá lágbára lórí ẹ̀, tó lágbára lórí ẹ̀, ṣe oníkan máa rohùn ni ó ṣe lọ bá ń tọ̀hún. Wàá lọ síbẹ̀ náà, wàá lọ ké gbàjẹ́ rẹ̀ pé ah, kí lè wò báyìí? Ìtara, ìtara ṣe é, ìtara ó máa ṣe é. Báwọn pásítọ̀ mi wà tó yẹ pé wọ́n ní church síbẹ̀ yẹn tó tẹ̀ sọ́n pẹ̀ rárá. Irú òṣìwò la ń bára wa ṣe yẹn? Olótù, èmi ò fẹ́ kí wọ́n máa deceive èèyàn. I don't like it. Kọ́ pe àwọn Sunday Igboho yẹn, kọ́ pe olóyè Gani Adams, kọ́ pe wọ́n sí house ní secretariat, kọ́ pe wọ́n bá wọn sọ̀rọ̀, kọ́ tiẹ̀ ń ta fún wọn pé kí la lè ṣe bẹ́ẹ̀ tiẹ̀ ní ṣe kí ní ah máa yìí ní tara.
Tó ń tẹ̀ ń sọ báyìí ni pé Ṣèyí Mákindé ń deceive wa.
Ibi tí wọ́n tó ṣe ń ṣe nǹkan. Ọ̀rọ̀ tó sọ yẹn, I don't buy it. O ò lágbára, ṣùgbọ́n tó lágbára ọmọ náà ọ̀dẹ̀ lásẹ̀sì sí. Why you don't go there?
So
Ẹ sọ̀rọ̀ náà, why you don't go and meet him?
Pé Ṣèyí Mákindé ń deceive àwọn aráàlú.
N sọ pé ó ń deceive. Ọ̀rọ̀ tó sọ yẹn ni mò ń sọ. I don't say it deceive. Ọ̀rọ̀ tó ń sọ pé òun ò lágbára yẹn, tó o bá lágbára, ṣe ọmọ ẹni tó lágbára yẹn, why tó o ṣe lọ bá tọ̀ kó lọ ké bá? Tó bá ṣe yẹn níjọ́ kìíní àbíjọ́ kejì àbíjọ́ kẹta, àwọn àpè ah, tó tún wá pé olú Sunday Igboho yẹn pé mo fẹ́ rí bí ò tiẹ̀ pé kí kóyè kan lè máa pera yín sí ni tẹ́ pé àwọn yẹn máa televise ẹ̀, anybody á mọ̀ pé ah, máa ní ẹni tara. Èmi ò fẹ́ kí èèyàn máa ṣe understand. Ẹ jẹ́ ká àpawọ́pọ̀ àwọn ọmọ ọ̀níṣàwà ń bẹ̀ sí Aláàfin, Àtáọ̀jà, gbogbo ṣé gbogbo nǹkan yìí. Olóòtú, ẹ má jẹ́ ká máa fẹ́ ọwọ́ bo ẹnì kankan lójú o. Ẹ jẹ́ á ṣe aṣọ lójú eégún. Wọn ò try. Òtọ́ mo sọ fún yẹn, àwọn ọba wọn ò try rárá. Kọ́pọ̀ journalist kan sọ̀rọ̀ jáde náà, nǹkan tẹ́mi náà ń ṣeré, nǹkan tẹ́mi náà ń ṣeré, ẹ̀ wá ń security wọn announce ẹ̀ fún yàn.
Ebi tí mo lọ nìyẹn.
Ṣé wọ́n ní ká máa sọ fún wọn pé àwọn wọ́n lọ jà lọ́la ni? Ẹ jẹ́ kó máa mọ̀ pé ẹ̀ ń gbé gbèsè, ẹ ti ṣe báyìí, ẹ ti ṣe báyìí, ẹ ti ṣe báyìí. Àwọn òbí wọn náà, àwọn bí àwọn ọmọ yẹn, inú wọn tún rọ̀ díẹ̀. Àgbọ̀n kankan lẹ́nu iṣẹ́ yìí ò fẹ́ràn sípò àwọn òbí yẹn ni. Olóòtú inú ti fẹ́ máa bí mi o, because mi ò fẹ́ kí èèyàn máa fi ẹ̀mí àwọn èèyàn fi ṣeré, kí wọ́n máa sọ gbọ̀ngàn di politics. I don't like it. Mo fálùwù máa la ju nǹkan lọ ọbẹ̀ ṣé wò mí yìí o, kí n má jẹun tí n bá fẹ́ kó máa kó yẹn lẹ̀. Bí láì kí wọ́n máa pé máa ṣé àwọn tá à ń sọ ìta pé àwọn ọmọ tí wọn ló bá wà ń bẹ̀, ṣé fíkì wọ́n ṣe máa ṣe rè, ṣé fíkì wọ́n ṣe máa ṣe rè? Wọ́n pọ̀ jẹ́ nǹkan kan, wọ́n ṣe olówó, wọ́n ṣe senator. Kódà Ọlọ́run ló dá gbogbo wa. Ọlọ́run dẹ̀ mọ́ sí tó dẹ́nìkan ní olówó, tó dẹ́nìkan lólòṣì, àdẹ̀mọ́ anybody. Kò yẹ ká máa fi èèyàn play politics. Tẹ́ ẹ̀ bá lágbára, ṣé ẹni tó lágbára yẹn nílẹ̀ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ ẹ̀ nàbó ní kẹ́ má wà, kí lẹ ṣe sí? No, àgbọ́dọ̀ wá kọ́ ṣe sí. Ẹ má jẹ́ ká ẹ̀kan máa tán anybody jẹ, àkàkọ́ máa sọ̀rọ̀ tó dùn fún yàn. No, take the necessary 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 measure. À ń sọ̀rọ̀ àwọn ọmọ ọdún kan bí ọmọ ọdún 2, ọmọ ọdún 3, àbẹ́rẹ́ wọn tó ń pè bẹ́ẹ̀ ni. Ìmí sì lo pampers náà, ọmọ yẹn pampers náà ń lò. Ìmí kò tí máa jẹ oúnjẹ gidi. Ẹ mọ kò ṣe àwọn ẹ máa wà báyìí ni. Ẹ jọ k'anybody wọn máa sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ kí wọ́n máa jẹ́ kí wọ́n máa bíyàn. Èmi ò fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ àwọn ará bí ẹnu kan máa ń bí mi, wọ́n ṣe máa ń ronú ni. Ẹ ṣe máa sọ pé ẹ ò lágbára lórí nǹkan, ọ̀dẹ̀ jẹ́ security of the state. Wáyé tó ṣe lọ síbẹ̀ kó lọ complain, k'anybody rí ẹ? Bàbá bá kí meeting ni àwọn kìíní àdébí meeting yẹn, meeting wo la lọ ṣe tó yọ ẹ̀mí èèyàn lọ? No, I don't buy the idea. Olótù, ní tí mo fẹ́ sọ nìyẹn.
Àwọn èèyàn ní ẹnu àwọn aráyé wípé ó pé méjì, ó kódà ó pé gbà. Wọ́n ní bí ìjọba bá bẹ̀rẹ̀ sí pariwo ohun tá a fẹ́ ṣe rèé o, a ti ń ṣe báyìí o, nǹkan báyìí nígbésẹ̀ tá a ti gbé o, wọ́n láwọn èèyàn náà ni ó pariwo pé ẹ̀yin ìjọba yìí ṣá. Wọ́n ní tí wọ́n bá dẹ̀ tún sọ̀rọ̀, àwọn èèyàn náà ni ó tún bí wọn. Ìjọba àpapọ̀, wọ́n ní àwọn ò fẹ́ sọ nǹkan kankan tó ní í ṣe pẹ̀lú títú àṣírí ètò ààbò síta àti pèsè àwọn. Wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn mọ̀lẹ́bí pé kankan fọkàn balẹ̀, wọn ò sọ nǹkan tán ń gbé nígbésẹ̀ gan tààràtà. Sà, ṣé ẹ mọ̀ wò pé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́yìn náà sọ yìí, ṣé ẹ mọ̀ wò pé ìjọba náà mọ tí wọ́n ń sọ lápá kan? Ṣáà lè sọ pé ọmọ tán sọ?
Ìjọba àpapọ̀, ọ̀rọ̀ tẹ́rí, ọ̀rọ̀ tẹ́ sọ yàtọ̀ sí ìtẹ́ kọ́bìnrin tẹ́lẹ̀ o. Pé sọ pé ẹ̀mí lágbára mo ṣe káwọ́ sókè o, tó dẹ̀ mọ́ tó lágbára tó yẹ lọ bá ọ̀tọ̀ níṣẹ́ lè tíjọba àpapọ̀ ń sọ yìí sìn. Ó ń jẹ́ kó yí àwọn èèyàn pàwọn ṣe nǹkan kan, ṣùgbọ́n àwọn lè máa náà sí ẹ̀ jáde. Ìwọ kó náà sọ fún wọn pé ah, mi lágbára no. Àwọn tẹ̀ ń sọ yẹn fún tó ní ọmọ yẹn, báwo ni wọ́n ṣe máa feel? Ṣùgbọ́n ètò ẹ̀sọ́ kalẹ̀ yìí sìn, ọ̀rọ̀ yẹn, àwọn yẹn rò pé ah, wọ́n ń gbé lábẹ́lẹ̀. Ìwọ pé Tinubu náà jáde pé ah, mi lágbára lórí, èmi kọ́ lọ́lọ́pàá, èmi kọ́ ni sójà. Ṣe ẹ fi pé àwọn tó lọ́mọ yẹn tó bá gbọ́dọ̀ statement yẹn máa pàtẹ́wọ́? Ìyẹn yàtọ̀ síra wọn o, yàtọ̀ síra wọn. Torí jẹ́ pé tí ẹ bá fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀là ni o. Ah, à ń ṣe nǹkan lábẹ́lẹ̀ o, ṣùgbọ́n nìkan kan ò gbọ́n ní, because bá a ṣe gbọ́n lé ọkọ la gbọ́n lé àlè. Èmi náà ní sọ kankan, máa sọ pé ẹ èmi kọ́ mi lágbára lórí ẹ̀. Ọ̀dà òun ọkọ bẹ́ẹ̀ tó lágbára lórí ẹ̀, ṣó lè dédò ẹ̀ ni? Why tó ṣe lọ́ba kó lọ ké ba káwọn yẹn tiẹ̀ wá rí pé ó ṣe títí ẹ̀ kọ́ wá tiẹ̀ bí sóńtọ̀ ọ̀hún. Ṣé ẹ mọ̀ pé máa yẹn sìn ká ló fẹ́ lọ dìbò lẹ́lẹ́kẹ̀jì ní abẹ́lẹ́kẹta ló fẹ́ wọ́n sìn adébẹ̀ yẹn, ó ti mọ̀ pé òun lè dìbò sílùú yẹn mọ́, ó ti mọ̀. Kẹ́rí ẹ mọ àwọn ará bí wọ́n ṣe ń ronú politics, self interest ní bẹ́ẹ̀ ṣe wò ó yẹ.
Tọ́hún bá ti tó fẹ́ gbà ń bì kan, ẹ̀ ní rí wọn bẹ̀. Wọ́n máa gé ègé báyìí ni. Ṣé rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State yẹn, tẹ bá ṣàkíyèsí, wọ́n kọ́ ṣèkan náà bóyá mọ́ níyà ni tí wọ́n á kó àwọn mẹ́ta kan. Tẹ bá rántí bẹ́ẹ̀ bá dán ni ó, wọ́n wá tàwọn á kó àwọn kan gbà yẹn náà, kò tí ì oṣù 2 sí 3 lọ, tí wọ́n ní àwọn institute of cocoa nǹkan kan, àwọn tó bá yẹn náà dé. Ṣé rí kíní yẹn ń wọlé bọ̀? Má jẹ́ kí n parọ́ fún yín. Tẹ rí nǹkan tẹ́ ń rí yẹn, tẹ bá rí nǹkan méjì lórí íńtánẹ́ẹ̀tì, mẹ́rin tẹ̀lẹ̀ tá a gbọ́ nǹkan kan tẹ́ pọ́ lọ́n kó wọn yọ ni o, tọ́kùn àwọn lásẹ̀s. Ṣùgbọ́n èmi á bẹ àwọn olórí wa, gómìnà ni o, kọmíṣánná ni o, gbákan ni o, ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ á gbàgbé politics. Ẹ̀mí èèyàn là ń sọ ń pa ẹ̀yọ́. Ọlọ́run á béèrè lọ́wọ́ wa àtẹ̀yìn pásítọ̀, àwa ìránṣẹ́ Ọlọ́run náà, jẹ́ pé gbogbo ta máa rò lówó, owó, owó, à ń sọ̀rọ̀ ẹ̀mí èèyàn, ẹ̀mí èèyàn tí ò ṣe fowó rà. Olótù, mò ń gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni lénìí tọkàn ò balẹ̀, tó ń ronú, Ọlọ́run á dáàbò bò yín. Bó ti wù kó le tó, orí tó ròyìn ogun ò ní kú, ẹ̀ní bá ilé yìí lọ lórúkọ Jésù. Àlọ́ àti àbọ̀ yín àtàwọn ọmọ yín àtàwọn
Tí ẹ ṣì wà ń bẹ̀.
Ẹbí wa ní orúkọ Jésù, àmín.
Àmín, àmín. Tọ ẹ ṣeun. Ó tún wá kù ẹ ní àsìkò tá a wà, ìfẹ̀hónúhàn ń lọ lọ́tùn lósì, tó yẹ pé àwọn olùkọ́ ti dáwọ́ iṣẹ́ dúró ná, wọ́n ti strike, àwọn akẹ́kọ̀ọ́ náà ń fa ìfẹ̀hónúhàn. Àwọn kan wá sọ wípé hey, lóòótọ́ orí bíbẹ́ mọ̀ kọ́ lóògùn orí fífọ́. Ìwọ́de tí wọ́n ń ṣe yìí àti àìlọ sí ilé ẹ̀kọ́ yìí, wọ́n ní ó tún lè padà di wàhálà láwùjọ wa. Ṣé lóòótọ́ ni?
Wẹ́, tí ẹ bá ṣàkíyèsí dáadáa, kí ni wọ́n ń pè ní Boko Haram? Education is forbidden. Ṣe rí i pé àwọn yẹn wọ́n ti ń win ní battle nìyẹn? Torí tó fẹ́ náà ni pé àwọn ò fẹ́ education. Western education is evil or is forbidden. Ní tíjọba yẹ kán ṣe ó wà. Mo wo fídíò kan tẹ́lẹ̀ kan send sí mi níjọ́ kan, wọ́n tọ̀ bóyá wọ́n lọ sáf àyà NYSC ni. Pàdàpẹ́ náà lè send fídíò yẹn sí mi. Lásán igbó ló yíká tó fi máa kó gbèyàn lọ́nbẹ̀ pẹ̀sẹ̀ tó máa rí anybody. Nígbà wọn yẹn ṣe, èmi ò sọ pé kò dáa, èmi ò sọ pé ó dáa, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan náà, wọ́n tún ẹ̀ gbọ́dọ̀ tún máa wo pé síjọba ló ń affect ní àbáwá, ṣùgbọ́n ìjọba gbọ́dọ̀ supply security fáwọn náà tó a máa ṣọ́ iléèwé káàkiri. Kò sí ní tó fi ń ṣe wọ́n. Arólóṣèlú tẹ́ pé àwọn tó ń ṣòwò nìkan fẹ́ ló 50 wọ́n nìkan no kàn adjust yẹ kọ́ wọ́n mọ iye local government tán ní, wọ́n lè mọ iye school tán ní, kódà kọjá ọlọ́pàá méjì péré lọ́ba wà ń bẹ̀ tó yìnbọn tó ké gbà láàárọ̀, tó yìnbọn gbàrà lọ́sàn-án, àwọn ọdún alábẹ́ àwọn eléyìí ní tó ń ṣọwọ́ o, àwọn tún save àwọn yẹn náà, ọkàn náà balẹ̀, because ṣé ọmọ tó lọ iléèwé sọ pé wọ́n lè ju gbé, ṣé bá ń kọ́ wé ọ̀hún, ṣé wàá wo orí ẹ̀ ni? Olóòtú, ṣé á wo orí ẹ̀ ni? Ẹ̀yin àgbàlagbà kan lè rú ń báyìí tẹ wà ń gbòòrò dípò dípò tó wà ní igbó tó ń kàwé ẹ́ tó bá wà kankan ṣe sí. Mo sọ fún iṣẹ́ mo lè ta ṣe ń rí iṣẹ́ appetizer ni, appetizer. Wọ́n fọ̀rọ̀ bí alóṣèlú wa látòrí president tí èdè rí councillor, representative, commissioner, ministers. Mo fọlọ́run bẹ̀yìn, ẹ rántí pọ́lọ́run á béèrè lọ́wọ́ wa o. Àwọn tó kó sábẹ́ yín tó ń lálàṣí, ìmí ń sáré kiri, bàbá mi báyìí ọkàn ò balẹ̀. Ṣé àwọn tẹ̀ ń sọ yẹn ṣe rò pé oúnjẹ á lọ lẹ́nu wọn? Àwọn ìyá àwọn ọmọ wọn, àwọn bàbá wọn, ṣé oúnjẹ á lọ lẹ́nu èèyàn mà ní wọn? Ìmí blood pressure àti ga burúkú. Ẹ wo olóòtú, ẹ ṣé, ẹ continue.
Ọ̀dà, ẹ ṣeun. Lásìkò táwa wà yìí, àwọn kan ní kán kó kámẹ́rà sáwọn ilé ẹ̀kọ́ kí ó mọ̀ di pé yóò mọ̀ rọrùn láti kàn máa wọlé kó wọn. Wọ́n máa kó kámẹ́rà sí, kán sì jẹ́ kétò ààbò bẹ̀ túbọ̀ gbópọn náà sí láwọn ilé ẹ̀kọ́ gbogbo lẹ́yìn tí wọ́n bá ti rí àwọn akẹ́kọ̀ọ́ yìí tíṣẹ́ dẹ̀ ti padà bẹ̀rẹ̀ láwọn ilé ẹ̀kọ́. Wọ́n lòun nìkan lọ́nà àbáyọ sí gbogbo ọ̀wọ̀ọ̀wù tó wà nílẹ̀ yìí. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, màá fẹ́ kẹ́ ẹ sọ ọ̀rọ̀ àmọ̀ràn tẹ́ ẹ lè fún àwọn òbí tí wọn ò fojú rí ọmọ wọn láti bí ọ̀sẹ̀ 2 báyìí.
Olótù, wọ́n bá kámẹ́rà síbẹ̀, kámẹ́rà bá bẹ̀rẹ̀ sí kámẹ́rà tí ọ̀sẹ̀ tó máa wá dá kámẹ́rà lóhùn, Kí ni yẹn túmọ̀ sí? Kámẹ́rà ò lè ṣọ́ọ̀bì kankan já pé wàá rí nǹkan yẹn lóòótọ́, ṣùgbọ́n tó bá rí nǹkan kan sí ńkọ́? Ṣé rí àwọn ọlọ́pàá, òun nìkan ṣe àkáàkiri gbogbo àwọn gbèríko wọn yẹn, káwọn politician náà kàn gba bodyguard, àwọn ṣáà lówó lọ́wọ́. Ṣé rí àwọn aráabí ni ọlọ́pàá 15 ṣẹlòmí ìfún 30 sójà tẹ̀lé ẹnìkan kiri. Àwọn sójà mi wà barrack tán tí wọn kó barrack for the past 30 years, wọ́n lè ń gba salary. Kàn ṣí àwọn kiri for now, wọ́n ṣàníyàn everywhere àná kó sójà sí káàkiri, kó máa ṣọ́, kó máa ṣọ́, kó máa ṣọ́ everywhere. Tó bá ṣe yẹn, táwọn náà bá tún compromise o, á lè help. Kámẹ́rà gan pàápàá, tó bá fi kámẹ́rà síbẹ̀, àwọn tó bá wà mẹ́ẹ̀kan kó máa rí kámẹ́rà yẹn wò, so that wọ́n á lè máa pé ibi tí ojú ọ̀bá tó, kámẹ́rà yẹn máa rí yẹn náà tún work tí yẹn sì. Ṣùgbọ́n mi ní parọ́ fún, local vigilante ló wúlò jù, torí àwọn ló mọ in and out àdúgbò wọn, àwọn ló mọ everywhere. Kán support ara wa, káwọn bá pè wọ́n jọ, kán ṣe meeting, kán lè bẹ̀ sí ní lò wọ́n, kán bẹ̀ sí ní lò kọ́kàn ya lamí ni, káwọn náà gbé mọ́ dání fún self defence, gbọ́ ìbọn Yorùbá, self defence, so that wọ́n á lè máa mọ tó bá ń ṣẹlẹ̀. Olótù, ọ̀rọ̀ yóò máa ṣe nǹkan tá a máa ta ṣe ń sọ yìí. Ọ̀rọ̀ tó lé ní o, ọ̀rọ̀ tó lé ní o. Ìyàwó mi ti sọ́dá ilé ni, ó ti sọ́dá ilé nígbà tá a jọ ń sọ̀rọ̀ pé ṣé bí ẹ̀gbọ́n mi ṣe yàn pé ìyàwó mi ò ṣe ọmọ tiwa, ṣé ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n tèmi bí àdì ló dẹ̀ ń pè é, ṣé bó ṣe máa wò rí? Ṣe gbọ́dọ̀ tó sọ fún mi? Ó tún fi kan hàn mí nígbà tí wọ́n bẹ́, tí wọ́n fi kíní wọ́n bẹ́ nìkan lórí, wọ́n ṣe gbá kan, ṣé bó ṣe máa wò rí? À ń sọ pé Buhari ò da, ṣé lè náà fún ọ̀sìn tí òsán táwọn kan ń wò ó ràn mọ́ ní bó ṣe yí ẹ mọ́ nìyẹn. Yóò dẹ̀ fà ń tara bí amọ́ ni, ń tara bí amọ́ ni. Èmi náà mò ń sọ tínú ń bí mi, ṣáà mọ́ tèmi wà ń bẹ̀ ni, ṣùgbọ́n ara ń ta mí tí mo mọ bó ṣe máa lára àwọn òbí àwọn ọmọ yẹn. Olótù, kò yí sí o, kò yí sí o, kò yí sí o. Ọlọ́run máa kó wa yọ o. Nọ́mbà mi ò yí padà, +34698256. Ẹ tún lè lọ sí Google kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab, program tá a ti pẹ̀lú ẹ̀mbẹ̀yẹ́kẹ́ lóríṣiríṣi, àti YouTube àti tó wà ní ministry tọ̀dọ̀ wa náà, ẹ̀ máa rí mbẹ̀ tó máa ṣe ìrànlọ́wọ́ fún wa. Mo fọlọ́run bẹ gbogbo àwọn tó ọ̀rọ̀ bá kàn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àpawọ́pọ̀ ká tún ilẹ̀ Yorùbá ṣe. Ẹ má jẹ́ á wo ẹ̀yà, ẹ má, sorry, ẹ má jẹ́ ká wo ìlú, ẹ má jẹ́ ká wo Ìjẹ̀bú lẹ́nìkan, Ẹ̀gbá lẹ́nìkan, Àwórì lẹ́nìkan. Yorùbá ni Yorùbá ń jẹ́. Tán bá gba Ìjẹ̀bú wọlé, wọn á dẹ́gbà o. Tán bá gbẹ̀gbá wọlé, wọn á dé Ìbàdàn. Àjọ múlẹ̀ kanra wa ni. Ẹ jẹ́ á bára wa ṣe. Ẹ̀yin ọba aláyé, mo fọlọ́run bẹ̀ yín. Láyé bàbá tí kí wọ́n ṣe ríre láyé tí ń ṣe ìtàn tó máa kọ lórí tí bó ṣe dá lẹ́yìn, ẹ má ṣe pé nǹkan kan ló fà á. Inú ẹ gbìyànjú agbára yín, Ọlọ́run ní fi wá sílẹ̀. Mọ́dẹ̀ bẹ́ àwa president wa Tinubu, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé lórí ọ̀rọ̀ yẹ gbé. Ṣèyí Mákindé, don't apportion blame. Lọ sásọ̀rọ̀ ọ̀kan, lọ bá Tinubu sọ̀rọ̀. Ẹ gbàgbé òṣèlú, à ń sọ̀rọ̀ àwọn ẹ̀yà wa ń bí sọ. Ọlọ́run ní fi wá sílẹ̀ orúkọ Jésù, àmín.
Àmín. Ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Àwọn òbí tọ́rọ̀ kàn, Ọlọ́run á tù yín nínú, ọkàn yín á balẹ̀. Àwọn ọmọ wọn yẹn fọkàn balẹ̀.
Àmín,
Wọn ò tó di rírí lágbára lọ́wọ́ Ọlọ́run láṣẹ Èdùmàrè. Wọn ò délé láyọ̀ àtàlàáfíà. Mímí kan ò sì ní padà mì wọ́n mọ́ lágbára Àwọn olùkọ́ náà, àwọn náà ò dé láyọ̀ àtàlàáfíà o.
Àmín lórúkọ Jésù.
Inú ara yóò dùn pẹ̀lú tá a bára wa yìí o, ṣùgbọ́n a mọ̀ wípé ire lójú owó rí, ire láì gbogbo owó padà rí kẹ́yìn. Tọ́ ẹ ṣeun. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí ẹjá mèrò yín, kẹ́sì máa ṣíà ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba jàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ Ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dùnjọ́, Mọ́dùnjọ́ herbal drinks, Mọ́dùnjọ́ coffee drinks, Mọ́dùnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn. Dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.